Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
The only thing is constant in life, whether it is yes or no, at the end of the day, truth will emanate. Now, let me take my platform for example. I have some group of panelists that are regular on my platform. So I believe if BioBillion comes out tomorrow and BioBillion say, this is what York Daddy said, everybody will believe without no fear of doubting. So I was hosting a show. I sent you that video and I would like you to play it. And the video is simple. Where he was accusing, that's where we started from. He accused Guresi of stealing money from Baba's TikTok account. One, he said they are planning to take some platform down. Two, then that was where Saskima now said that Kamama Dalon, that you remember one fake petition that came out. Saskima used to be a fan panelist on his platform. They were together, including Queenie, which was his moderator.
Moderator slash panelist.
Hold on, hold on now, hold on now, hold on, Bayo, hold on, hold on, Bayo, hold on, please don't interject me, please, Bayo.
A group member, real member.
Now, Saskima was a panelist, a regular panelist in that life. And at the end of the day, they even said they want to give him moderator. He rejected. Queenie was also on that live. Damba was on that panel. Sky Lee was on that platform. Now, Skima was explaining that bóun ṣe rí petition pé the moment tóun rí petition òun pé ẹni tó drop ń sìn ó lóun dẹ̀ sọ pé ah petition lélẹ̀ ó ló sọ pé kóun má worry pé "Orúkọ ṣé òun ni Làgàtà ni."
Lagata Lagata ti drop, but ó ṣì wà ní under the comment section.
Ah, hold on, hold on, hold on, hold on, man.
So Skima is here. Skima is here. Somebody should come down for Skima to come in, please.
Okay, now thank you. And Skima said that at the end of the day, they find out that it was Lagata that wrote that petition and told Sky Lee to write it. Wọ́n lẹ́ni ah ó ní kí ó dẹ̀ bèèrè lọ́wọ́ kí ló dé tẹ̀ tóun mọ gbogbo ilé ó ní ṣe bí òun kì í join group call. That was that. I would like you, let us make a clarity here because there are some lies that has gone forward. Baba Mohbad opened his TikTok account in 2023. If I'm not wrong, Bayo, can you give me that date? Is it 2023 October? If I'm not wrong. Thank you very much. And we were on the call with Baba and his family member yesterday. And we asked questions because we wanted to know, to find out the truth about this money that this guy was alleging Guresi for. And at the end of the day, Baba ní Guresi ò fọwọ́ kan owó òun rí. Baba cleared Guresi's name pé Guresi ò fọwọ́ kan owó òun rí. That there is none of his TikTok money that was missing from day one till now. That is why.
Good evening, everyone. Honorable York, abeg.
Okay, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ó wà níbi iṣẹ́, ó wà níbi iṣẹ́, ìjọ ẹjọ́ kó sọ̀rọ̀.
Sorry, Saskima, Saskima, ẹ on mute.
Saskima.
I muted you. Sorry.
Ẹ jọ̀ọ́, mo wà bí no mo wà níbi iṣẹ́ ni mo sáré come up ni.
Okay, Saskima, you can just tell us about the fake petition, please, so that you can go back to work.
No. Well, what I know about that fake petition, the day they were dragging him on Bintin Laye platform, when I got there, the thing I met, no, this is a last year April story now we're talking about now.
I think that when I got there, I met Skyly, Damba, Abike herself there, and they said it there that is the one that initiated that petition. And I asked them, when was all this going on? And they said, and you know, they follow us make call behind the scene now. And I know there was a lot of things going on behind the scene. And now they hear say you don't know anything about her. They mentioned the name of that firm what they use, Kayode Kinikon. Oh God. You know, this was last year story they talk about now.
Àjùlọ. Káyọ̀dé Àjùlọ.
Kayode something, this, because me sọ pé, oh, eh?
Káyọ̀dé Àjùlọ. Àjùlọ.
Kayode kini?
Àjùlọ.
Ẹ̀hẹ́n. Wọ́n ní because wọ́n ní òun ló mú lẹ́tà ẹ̀ẹ́dì táwọn lò wá. Táwọn ó dà pé ìkan wà náà tí Tẹ́mì náà wà nínú ẹ̀ àti justice àwọn ó dà pé wọ́n include àwọn àti justice náà mọ́. Because mo bá wọn lórí platform yẹn jọ yẹn ni wọ́n share program yẹn sí mi ni when I got there, and I was asking every one of them, when was this, when this happened? And they say, you know, they follow us make up behind the scene now. I said, well, thank God, now they now talk and say they follow na make up behind the scene. So what did they say I do? Because I just see say I dey work that they share me all this program. What did they say? What did they mention by name? I do me I clear that one out first.
Saskima, sir.
Yeah,
You cleared the issue of the petition.
yeah,
Initiated the fake petition.
Bayo Billions, a gbọ́ yín o, a gbọ́ yín dáadáa o.
yeah,
Okay. Ṣé ń gbọ́ mi sí ma?
yeah,
Another statement you made was that you were begging Queen to date you while he was crushing on him.
yeah. Ògùn ló máa pẹ́ tó if I beg Queen, I fit show video.
Ẹ ní sùúrù, ẹ Bayo Billions, Bayo Billions, let's forget about dating.
Na me
Anybody can date each other. Ìyẹn kọ́ là ń sọ ń
Not lie.
that one na
sìn.
Ẹ má jẹ́ kó máa parọ́ mọ́yàn. This is wrong.
that one irọ́ ló pamọ́ mi.
It is wrong. Why will you be lying? I spoke to Queenie.
Irọ́ nìyẹn, irọ́ funfun nìyẹn, irọ́ funfun nìyẹn.
Queenie ní kò sí kan tó jẹ bẹ́ẹ̀. Why tó ṣe máa máa parọ́ kiri?
Queen is a married woman with kids.
Why tó ṣe ń parọ́ kiri?
I'm a married man, I'm a married man with kid as well.
Saying this on a platform.
Kò dẹ̀ sígbà tí mo wá sórí platform tí mi sọ̀rọ̀ ìyàwó mi àtàwọn ọmọ mi.
Yeah. And Saskima is a married woman with kids. He's saying it on a platform that Saskima only girl yẹn. And this could destroy the woman's home.
Bio Billions, please, can you leave this live and come back, please? And don't use your earbud. Come back. Thank you.
So, mommy, Comfy,
There is no ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Let me ṣàlàyé bẹ̀rẹ̀ bí báyìí. Let me explain the part of Queenie's part. Me, I'm a regular on the platform, and I'll be sincere to every one of you, everyone on this panelist.
No, Saskima, ẹ bá wa clear, please clear that part of Lagata was the one that wrote the fake petition.
Hold on. Wọ́n ní òun ló initiate àwọn láti kọ́ mi ìmọ̀gbà tó ń kọ́ petition. They say he's the one that initiate them to write that petition. Ṣèbí wọ́n gbé sórí platform bíi ti láyé ńgbà yẹn. Everybody gbọ́ ńgbà yẹn now. And when I got there, I was even defending him. When I got to the platform that night. Because wọ́n bá mi jà ń bẹ̀ ń jọ àwọn sẹ̀lẹ̀ bá mi jà. Tó ní supporter Làgàtà ní mi kọ́ já mi bọ́lẹ̀. Àyàtì ló ní kò gbọ́dọ̀ já mi bọ́lẹ̀. Mo fi wà lórí platform yẹn. And I was even telling those guys that why can't we discuss this matter on Lagata platform? Why do you guys have to bring this matter here? And they say in a long story, and you know if you understand. I know if you understand. I think they be having issue between themselves when they be making call underground. I don't know what is going on because that during that April, I was not on TikTok. I was in Nigeria. Through that April, I came back to UK on the 26th of April. So the dragging was on the 28th of April. When tí Perry pè mí, Perry ló pè mí pé Saskima kí òun kó tó ní Làgàtà ṣe.
Give me toothpick with the shoe black.
Kí ló ṣe? Ó play fún mi lórí other phone ẹ̀. Mo dẹ̀ rí ìgbà tí mo máa débẹ̀, mo rí àwọn gbogbo àwọn tó wà ń bẹ̀, gbogbo àwọn tí mo mọ̀ ni mo, ah, gbogbo iná kakọ̀s lélẹ́yìn náà, what is going on here? But because the phone I used for my TikTok is a Nigeria phone, so I couldn't have internet on my phone until I got home. So I have to join the program. And as soon as I joined the program, I went there and I said, hey, what are you guys doing here? Kí lẹ̀ ń ṣe mí báyìí? Why can't I discuss the other like àtàtẹ̀ gbá sí báyìí? Ọ̀dẹ̀ ni mi lè mọ̀ kankan kíní kan gbá kan àwo kan. And that was that issue of that area. So wọ́n dẹ̀ mention pé òun ló initiate káwọn lo letterhead kan, ló fún letterhead yẹn.
Ah, ah.
Tó bá ní ẹni tó bá ní record sí nìyẹn jọ yẹn àtàwọn tó wà ń bẹ̀ jọ yẹn, wọ́n lè testify sí nǹkan tí mi sọ náà.
Ayat is alive. Exactly, Ayat, Ayat is alive.
Ah, ìbáwọn èèyàn wà ń bẹ̀, wọ́n lè testify sí nǹkan tí mi sọ ni.
Because Ayat was in that life now.
Ah,
Yes, and Saskima, let me quickly say this.
Thank you. Hold on. Let me.
Okay, let me clear the issue of Queenie. Queenie wà láyé, kò tí kù. Ọlọ́run dẹ̀ nípa, Ọlọ́run nípa èmi náà, Ọlọ́run nípa gbogbo wa. Ṣé ọ̀dẹ̀dẹ̀ ni ẹ́ Làgàtà? Ó ní èmi ń bẹ Queenie láti fẹ́ mi. Ó dẹ̀ ń jí fún ọ, ó dẹ̀ lè jáde kó sọ síta gbangba. Tí n bá ever mo gbà tí Queenie have to left that platform around November, if or November or early December 2003. So that was my first time of even have to chat with Queenie that kí ló ṣẹlẹ̀ now. I've noticed you've been on each talk platform. Ó dẹ̀ ní òun ò lè wá síbẹ̀ yẹn, pé òun ò lè síbi tí ọmọdé tí ń rù ságbàlagbà. Ṣé mi ò notice ni gbogbo nǹkan tó ń lọ bẹ̀ yẹn, pé òun ti make up mind òun, òun dẹ̀ ti block Làgàtà off. Àmọ́ dẹ̀ try to persuade ẹ pé try to come back, pé we are with everyone, we are just one family now. The chat is still on my phone. So irọ́ tó pa pé mi dẹ̀ mi bẹ Queenie, tí n bá bẹ Queenie ojú títì mo wà yìí, tí mọ́tò pa mí, tó bá yẹ pé mo bẹ Queenie, mọ́tò máa pẹ́ jà gàràgàtà, ó máa ṣọ́kú ni. Tí n bá bẹ Queenie.
Ẹ má ẹ Saskima, Saskima, ẹ má ṣe pé.
Ẹ má ṣe pé. Ẹ má ṣe pé. Hold on.
No,
Please, ẹ má ṣe pé.
Hold on.
okay, ẹni sùn, ẹni sùn. Báwo làwọn èèyàn máa kàn ṣe jókòó ẹ̀ẹ́dẹ̀ parọ́ mọ́ àwọn èèyàn?
Ẹ má ṣe pé.
Saskima, don't curse, please.
No, how could someone just sat down?
Ẹ má bínú. I know.
Ẹ̀ẹ́dẹ̀ parọ́ mọ́ yàn nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀ẹ́dẹ̀ sọ nípa ẹ̀yọ́ pé ó ṣẹlẹ̀.
I know. I know. I know.
Ah, okay, jẹ́ ìsọ ọkọ̀ fún yín.
Ẹ má bínú. Ẹ má bínú.
Let me make I burst the bubble.
Hello, ẹ má take ẹ bí ìran
When I always come in on that platform, when I always come
Ẹ má worry, Mr.
ọkùnrin ló ń jẹun kò rí. Ẹ má take ẹ
Prince. Ẹ wọ́n ti gbọ́ sà, wọ́n ti gbọ́.
jẹ́ ká máa gbọ́rọ̀ lọ.
when ìgbà tí mo máa wá sórí platform ẹ̀, mo máa ń sọ Baba Kitchen, everybody máa ń pè mí, Ọládélé jẹ́rìí sí, Baba Kitchen lẹ́ ń pè mí gbà yẹn. And I always in the kitchen, máa sọ gbà yẹn pé, ah, ìyàwó mi go there nígbà náà kà tẹ̀wé justice, because my kitchen was spotless then. I always been in the kitchen. Baba Kitchen ló máa ń pè mí. Dọ́là Baba Kitchen làwọn kan yìí pa àwọn ọmọ posh kankan, they go say Baba Kitchen, because I always been in the kitchen. And when I come on the platform, I always talk about my wife, my family.
Kitchen baba, kitchen baba.
Ah, so that's when they talk about him wife. I come go dey beg somebody may date me. Queenie wey dey America, me wey dey UK. I want do and I say post oko ni. Ṣe fẹ́ ṣe camera down bí ìwọ ni.
All right, it's okay.
Ah,
Okay, please.
Why? Because why imagine.
it's so sad now.
Oh, hold on.
It's so sad now. When you come on public, you don't know who knows me here.
Mr. Skimmer, Mr. Mr.
You come on public and say I was begging somebody to date me.
Skimmer, please. Mr. Skimmer, Mr. Skimmer, please. It's okay, please. Hold on, hold on. Just mute. Mommy Comfy, the video that was sent to you, can you please let us listen, please?
Ah, mo ń bọ̀ o, mo ń bọ̀ o, wait, ẹ ní sùúrù náà. All right.
Pressy is here so that we can clear the and the truth will be out totally today.
Ọlá.
Mr. Guresi too will be able to tell his own side of the story.
Gracie, do you want to say something? Mr. Grayson.
Ẹ jẹ́ kó Mr. Guresi, ẹ jẹ́ kó no, ẹ jẹ́ kí Mr.
Guresi, Mr. Guresi, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Kí Young Daddy fi kán fi bá wa play video yẹn. Ṣe fẹ́ sọ̀rọ̀?
Oh,
Tí Mr. Grayson bá sílẹ̀, ẹ kò sọ one or two things lórí ọ̀rọ̀ yẹn.
Okay, ọmọ success.
Ah, God bless you.
Okay, Ṣé Saskima ṣì fẹ́
Kẹ́rí.
ẹ jọ̀ọ́, ẹ má bínú kó drop.
sọ̀rọ̀ ni?
Ẹ lọ, Hello.
Mr.
Saskima, ẹ fẹ́ sọ̀rọ̀?
Ó ti mi ò tí sọ̀rọ̀ tán o.
Ẹ fẹ́ sáré sọ̀rọ̀ kan ni mo fẹ́ mo kàn nǹkan kọ̀ tún wá sí mi, nǹkan kọ̀ tún wá sí mi lọ́kàn sí ni.
Okay, ó yá, ẹ sọ̀rọ̀.
Àbí Queenie ló pa ọmọ mi lọ́dọ̀ Làgàtà? Queenie tó bá wà ń bíbà bọ́ síta kó wá sọ ibi tí mo ti bẹ̀ bọ̀ abẹ́ ó bákan méjì lọ́rọ̀ ṣe máa ń rí gbà míì. Àbí Queenie ló pa ọmọ mi pé mo ń bẹ̀ òun, kó mú ibi tí mo ti ń bẹ̀ òun jáde? Àbí bẹ́ẹ̀ yẹn ò tún mi tún make it clear bẹ́ẹ̀ yẹn.
Mo ti béèrè lọ́wọ́ ẹ, ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Okay, ọmọ Success, ó yá, continue.
Okay. Okay, fine. Ní it was last year, mi tẹ̀ wá rántí date mọ́, mi dẹ̀ rántí month, but last year ni. Gbogbo wa gba ẹni gbàgbósì yẹn lágbára gan. So petition wà ní everywhere. Wọ́n kọ́kọ́ petition kan fún wa. So ìgbà tó kọ́ petition yẹn ó já mi láyà gan. But mo wò pé well, mo wá pé Fọládìlọ. Mo ní mọ́mí Fọládìlọ, ẹ wo petition yìí. Orúkọ mi wà ń bẹ, orúkọ Àdùkẹ́ wà ń bẹ, àǹtí Kọ́ńfì, olórí ẹbí, Àlàgàtà, gbogbo àtàntí tẹ́nà ọmọ ológo. Ọkọ̀ orúkọ wa sí rẹpẹtẹ báyẹn lẹ́ńchì. Ọ wá ní pé nǹkan tó wọ́n rí ní petition yẹn, mo náà yà mí ń já o. Boyfriend tèmi dẹ̀ ti ń sọ̀rọ̀ gan, ó ti ń bú mi gidi pé tó bá ti di gòbè kí n má pọ̀ òun sí báwo ṣe máa lọ tó ti dípọ́ tí ń kọ petition fún mi kọ̀ọ̀kan báyẹn. Mo wá send ẹ̀ sí Fọládìlọ. Fọládìlọ wà wò ó ní àkọ́kọ́ petition yẹn fake ni because kò sí stamp lórí ẹ̀, pé so fake petition ni. Ó wá ní báwo ni petition yẹn ṣe dé ọ̀dọ̀ mi? Mo ní àwọn ló ń gbé kiri ní orí social media pé àǹtí Tẹ́ni Ọmọlógo gangan ló send ẹ̀ sí mi pé Success, orúkọ ẹ̀ wà ní petition. Olórí ẹbí náà tún wá send ẹ̀ sí mi pé òun ni. Àwa dẹ̀ wá sọ pé kí bàbá bá wa wá. Ìgbà yẹn ni gbogbo ìwà fi bọ́sítà tó fi fún mi ní 100K ńgbà yẹn o ps kí bàbá bá wa wá lọ́ọ̀yà tó máa debunk gbogbo petition wa. Òun làwa wá ń sọ ní ọ̀dájú pé ẹni tó máa debunk petition wa kọ́ bá wa wá, tá a bá tiẹ̀ ti ń sọ̀rọ̀, tó bá pọ̀ kọ petition wa lè debunk ẹ̀ ní ẹsẹ̀kẹsẹ̀. Fọládìlọ wa náà pé kí ni petition yẹn gàrí ká gbé ọkàn lórí ẹ̀ ìgbà kan àwo kan. Ní ìjọ kẹta jọ yẹn, tẹ́mí platform àti King White, gbogbo wọn wá bẹ̀rẹ̀ gbàgbó sáwá ní à àti fẹ́ pa àwọn wèrè pé àyè everybody wọ́n ti ń jà ọ̀rọ̀ petition yẹn ni wọ́n ń sọ pé at least ìgbà tí wọ́n ti kọ petition yẹn fún wa, a sinmi lórí ọ̀rọ̀ Wùnmí, a sọ̀rọ̀ Wùnmí mọ́, ọkọ̀ gbọ́ ti wà lókè, petition là ń pariwo ní here and there. So mo wá sọ pé àǹtí kínní náà ti sọ pé àwọn Fọládìlọ sọ pé fake ni petition yẹn, so kí o gbọ́ kúkú rest mind wa. Ìgbà yẹn Múyìwá fún èmi lówó, máa sọ fún Àdùkẹ́ pé à Mr Múyìwá kan ní ká gba owó kí n fi clear petition mi. Wọ́n wá ní fake ni jàre, pé ọwọ́n Ayat, Sẹ̀lẹ̀, Bizumo, Bíntíláyé, gbogbo wọn pé wọ́n ti confirm àti pé gbogbo wọn pé wọ́n sọ pé fake ni petition yẹn. Mo ní Fọládìlọ náà ti sọ fún èmi náà pé fake ni petition yẹn. All of suddenly ìjà wá ṣẹlẹ̀ láàrin Làgàtà àtàwọn Bíntíláyé àtàwọn Ayat. Mo dẹ̀ wá láàrin wọn dáadáa torí pé èmi àtàdùkẹ́ lóbìnrin tá máa ń wà láàrin wọn nígbà yẹn then. So ní ìgbà tí ìjà kọ́kọ́ ṣẹlẹ̀ láàrin àwọn Pizu, Sẹ̀lẹ̀ àti Westo, bó ṣe wá bá Àdùkẹ́ nìyẹn, wọ́n fẹ́ fi drag Westo gbà yẹn pé káwọn drag ẹ̀, káwọn ṣe gbá kó wá mú àwọn owó tó gbà wá. Ṣé kí n mute mi jọ gbàdàbí kí n sáré sọ̀kan tí mo sọ tán?
Ó yá, fóònù ò ní pẹ́ kú ni, ẹ̀yẹ sáré play ẹ̀ jọ.
Ọmọ Success, mute. Okay, ó yá, play ẹ̀.
Mo ti mute.
Ẹ̀yẹ sáré play ẹ̀.
Mo ti mute.
Ìta la wà.
On my TikTok. I said, ah, Gracie has called me. Oh. Okay, he said, ah, please, oh, can you help me remove my money from my TikTok? I said, ah, Gracie has called me. Oh. I said, let us add Gracie. He now said, Gracie brought somebody that was helping them to remove the money. And that the money now, the person now, the way Baba sound was what made me ask further question. He was so like down and not happy. You know that, oh no, close account to him. I bet they were buy, yeah, millions of naira then much like the money was, right? But when I said, and I said, who brought the guy? Baba said it was Guresi. And I said, okay, let us add Guresi to the call. We added Guresi. All the questions I was asking Guresi, he was just avoiding it. We are going to be on it. I will chase him. I will follow the guy up. Since 2024, have you followed him up? How much was the money that was missing from that account? So me, I didn't know now that money was missing until when they called me. So and I said, ah, okay, fine. Oh, let me ask somebody before I can give access. I said, Baba, I will call you back.
I called Muyiwa and Barrister Odumosu. That Barrister Odumosu and Power of Anthony.
Close the window, please.
See, oh, Baba called me now and Grace you, this, that, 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 that. Oh. Mr. Muyiwa, are you aware that money was missing from Baba's account? He said yes. That it was one guy.
Close it well.
I said they blocked his account, but they are working on it.
Close it.
I said, okay, fine. Barrister Odumosu, what do you think? I will need your advice. Barrister said, I should help Baba now, that I should please say, I should just make sure that I kept all my receipts, transaction, everything. So I screenshot amount in the account, I screenshot the conversion, I screenshot when I send money naira to his account. So I kept all those receipts from that May up until the day that I stopped. So when they were now dragging me now that I'm the one spending Baba's money on TikTok, blah, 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 that 10 million was missing, Papariano was dragging the hell out of me, calling me, Lagata, he's spending Baba, you had me with Westo, you had me with Gracie, they are doing Baba dirty, they are taking it on. I can't wonder, I wonder, what did happen? I call Gracie. Gracie, you need to go out and address this issue. Lagata, don't mind them, Jare. See, you want to compare yourself with those people. You don't know your worth. I beg, I beg. Maybe you know yourself, saying it wasn't you. No need to go and address anything. The same thing we were. I can't verse one day, Baba. I send the screen recording to Baba. That what is going on? That please, I need you to address this on your life when you come on live show. Blah, blah, blah. Said, I should know, I should please, oh, that she is the cause of all this, that blah, blah, blah. Baba came out genuinely for you. He said, about the TikTok money, oh, that Mr. Lagata has been helping me, and I thank him. Yeah, you know, he said it. But still, Papariano did not stop. Papariano said, my email was found on Baba's TikTok account. Yes, now, because that's my PayPal. You understand? So how did he know all these things? You understand? And this justice is funny. Person where they do you, feel they smile with you now on this panel now, and they do you for back. You understand? So every time I've asked Muyiwa, address this, address this, Muyiwa never did. Even the day I wanted to address this issue on Baba's life, that stupid-ish talk had the audacity to shut me up. So, not knowing that the money, it was only Arifa now that letting me understand that the vendor that was helping Baba lives in Ikorodu.
Thank you, Nikemi. Good evening. Thank you. Amen.
And the vendor and Guresi have spent the money. Allegedly, oh, that is what Arifa said. Oh. So, all this while, knowing that Baba, they will not follow up that money again or anything like that. And they are stopping me to go and talk. So then I called Confi. I said, Lady Confi, oh, see what is happening, oh. This, that, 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 that. He said, if I don't know you, I would think Papariano is saying the truth, that you are the one spending Baba's money. Oh. That she's been thinking, can Lagata be spending Baba's money for him? Why is this guy not coming out to talk or address the issue? And I said, I should please go and address it. Oh. And that was the day I went on Papariano to address it. And ever since then, I refused to keep quiet about it. So they just use people, put your head together, bang it together, and you would think you are in the known. You are not. And people would think you know everything that is happening, or you are with them, or you are in a group. It wasn't like that. I was not even talking to Gracie. I was not even talking to Famuyiwa. Only Baba that I was talking to. So when that attack wanted to come now, when you are questioning them too much, when I was saying, they said they want to use EFCC arrest Baba.
Good evening.
I called, I said, which money, Baba? The way they cut, they shut everything up. Lagata, I don't mind them. Buki said that. They don't mind them, Lagata. Which evidence? They don't get evidence. I say EFCC, hey, you know, Baba does not need all of this stress for now. You know.
That is same thing Bukky now tried to come and twist and said that me, I said Baba transferred money from Access account to Wema account.
Yeah.
And that's why I reached out to you, K Crown. Then I need you to help me do a disclaimer. I write it. It's still there in my page. I haven't posted because their lies didn't fly. And that's why I didn't post it. So when they now listed names of those that they want to bring down, and now look, those people are the people that they believe that they can question their authority. They can question their decision. My name was there. Naomi name was there. Olori Ebi, Arifa, Jokem, ta ni mo tún rí lọ́wọ́ tí mo mọ̀ lórí yẹn?
PS ńkọ́?
Eh?
PS.
No, Pierre's name was not there. I'm talking about those people that are fighting for justice that they wanted to bring down. Like, yeah.
Oh, okay. I don't finish now. I don't finish.
No, plenty. They still, I think Bossman name was there as well. The Equity name was there. You know, they listed the names. You know. So how did I find out his name? It was just so funny. So now, I was out talking to Famuyiwa. Famuyiwa now, he messaged me that I should send my name, that they want to do a fundamental human right for some host. So me, I thought that was the...
Ah ah.
Lagata,
Wow.
Lagata, you dey? Say my name dey there.
They don't even do that. You know the fight for justice that time. You did anti-justice that time.
Which kind fight I come dey fight that time now?